Oya gẹ́ngẹ́ngẹ́n, e don happen, I don tell am. Ó ti gbọ́, ó ìgbọ́, ó ti ṣẹlẹ̀. $275 million ní account ọmọ ọdún 6 ní Nàìjíríà. Iṣẹ́ òkè o, ìwọ wà ń bẹ oúnjẹ àfẹ́sìn. $275 million ní account ọmọ ọdún 6 ní Nàìjíríà. Ó ṣòkè o, ìwọ dẹ̀ ń jàfẹ́ sìn tí ẹ bá ẹ ní. Èmi ò ní o má jà, continue kó máa fa wàhálà fẹ́ sìn. Àwọn olówó wọn máa lówó sí ni. Ọmọ politician là ń sọ yìí o, tààlẹ o. Bàbá ti jẹ tiẹ̀, ó ti yó, ó ti gara, ó ti ṣẹ́kù. Wọ́n wá kó 275 million, not naira, dollars sí account ọmọ ọdún 6 kó máa mú mí bẹ̀ wá. Small bí jẹ́ sáré ṣàlàyé fún ẹ. Ọmọ yẹn táwọn máa fi rí ọdún 10 sí sórí 16 years, àbí ọdún 10 yẹn, ìwọ sì wà lórí íńtánẹ́ẹ̀tì o, ó sì ń jà fún Christian, Muslim, oníṣẹ̀ṣe o. Ọmọ yẹn padà máa rán wọ̀ iṣẹ́, because $275 million yẹn á máa yíìdì sí ni, kò ní dínkù. Àwọn bank á máa fi ṣe loan síta ni, àwọn investors á máa yá. $275 million, èló ni $1? Over ₦1,000. A máa yíìdì sí ni, owó yẹn á máa pọ̀ sí. Ìwọ máa ṣọmọ ọ̀dọ̀ lọ ní gbà yẹn gan, wàá ti wúrun funfun o. Àwọn ọmọ tí wọ́n bá tún bí, ìwọ á máa ṣe yes sir fún ọmọ yẹn next 10 years to come. Àwọn ọmọ tó ti bí kalẹ̀ nísìn àbáwọn tó máa bí, àwọn náà ṣe yes sir fún yín fáwọn yẹn, because o mọ nǹkan tó kàn láyé ẹ. Tó wá ń gbọ́ ẹṣin firifiri kẹ́bọ̀ mi o, iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ, ẹ̀yìn ṣálọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ yé o, mi ò ẹ mọ̀. Nàìjíríà ti dojú rú everybody lójú báyìí. Aláì everybody, aláì pressure ti wà. Ẹnìkan kò mọ ibi tẹ́nì ti ń lọ mọ́ báyìí. Ojú everybody ti ń bó, ebi ti fọ́ ojú anybody. Ìwọ ra dìríkà rice ₦1,000, òun wá sórí íńtánẹ́ẹ̀tì gbẹ́dẹ̀ sẹ́rùn, ó bí mùsùlùmí. Mo rọ́pò nù kan náà tó ṣe kínní tó ní ẹ òun ní ìwé ìgbélù. I am not here láti ṣe rádaràda. I am here láyé tá a wà yìí láti rí tèmi ṣe ni. Now, ẹ jẹ́ àkàsíta owó tí wọ́n recover Nigeria ń sìn. Just this can only happen in Nigeria, Nigeria only. Kò sí nǹkan tó máa ti dí ẹ̀ bọ̀. Nothing go happen. Ó lè gbé, ó lè gbà ní àwọn nǹkan tó máa ṣí ẹ̀ mọ́ra wọn lọ́wọ́ ni. Ajé ògùn gbọ́, ẹ lọ kọ́ sílẹ̀. Wọ́n ti ń refund owó, wọ́n ti ń discover owó Nàìjíríà. Ẹ wọ́n ti discover owó eléyìí rí náà, wọ́n ti discover owó eléyìí. Ọmọ ọdún 6, ah, iṣẹ́ kí ló ṣe? Àfọmọ politicians náà a sọ fún yín pé anybody tó bá ń tàn yín pé àparò kan ò ga jù kan lọ láyé ń bí, ẹ sọ fún o páwọn kan máa ń gorí ebè tó máa gajà wọn tó wà lẹ́yìn lọ. Wọ́n ti fi religion as tools fún yín, wọ́n máa fi dè yín lẹ́nu. Ìwọ ṣáà máa jà nìṣó, ìwọ ṣáà máa jà kiri gbogbo ẹgbẹ́ ẹ ní $275 million. Ẹ bá wa gbé síbẹ̀. Bàbá ẹ̀ nìyẹn, Sabiu Yusuf. Sabiu Yusuf tẹ́ ń wò yìí, ọmọ sister kàtà ní cousin ex-president Muhammadu Buhari ni, ex-president Muhammadu Buhari. According to bá ṣe gbọ́, kì í ṣe pé bàbá ọmọ ọdún 6 yìí ó jẹ́ ẹni tó yẹ pé ó ní owó o. Kábà ní he was born with a silver spoon. He was born without a silver spoon. Even the father was born without a silver spoon. Bàbá ẹ̀ lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, ọmọ màmá ń dàwùrà, Sabiu Yusufu aka Túndé. Túndé làwọn èèyàn mọ̀ sí. Ìdí tí wọ́n ṣe ń pè ní Túndé òun ni wípé Túndé Ìdíàgbọn, vice president Túndé Ìdíàgbọn, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí bọ̀bọ́ yìí láyé ìgbà tí Túndé Ìdíàgbọn àti Buhari tí wọ́n ń ṣe ìjọba, tí Buhari jẹ́ president, tí Túndé Ìdíàgbọn jẹ́ ex-president, ló ti nífẹ̀ẹ́ bọ̀bọ́ yìí. Bọ̀bọ́ yìí wá adopt orúkọ Túndé. Àwọn èèyàn ò mọ̀ sí Sábíù Yusuf mọ́. Ọmọ màmá ń dàwúrà, ọmọ Fúlàní, wọn ò mọ̀ sí mọ́ bẹ́ẹ̀. Túndé, Túndé, Túndé náà ń pè é. The same way tẹ́ máa wo comment section, tẹ́ máa ráwọn kan tó máa láwọn ń jẹ́ Adédèmí, Akínkúnlé, The same way tí wọ́n adopt àwọn orúkọ wa nìyẹn. Yorùbá, ó máa tó clear, ojú everybody máa tó bó. Mr. Tunde Tuale sàyín gbọ́n tiyín. According to bá a ṣe gbọ́, wọ́n ní recharge card ní bọ̀dá Túndé, àbí ká pè wọ́n ní bọ̀dá Sabiu Yusuf aka Túndé. Wọ́n ní recharge card ni wọ́n ń tà ní Daura. Ẹ má bínú sá o, abeg no vex o. Wọ́n ní recharge card, kí fóònù yín kú, kán bá yín charge fóònù yín. Wọ́n lóun ló ń ṣe ní Daura. Kẹ́ fẹ́ make a call, kẹ́ lọ make a call phone center, wọ́n lóun ló ń ṣe ní Daura. Ọ̀hún títí Buhari wá wò pé, ah, kí ni mo lè ṣe o? Gbọ̀n graduate ilẹ̀ Yorùbá yẹn sórí tí wọ́n pè ní àwọn akàwé má ríṣẹ́ tí mọ nọ́mbà ọkọ̀. Àwọn yẹn wà lórí Facebook tí wọ́n ń jà sẹ́sìn jàre. Àwọn wo ta ni, kí ni mo lè ṣe? Buhari wá lọ sí Daura, ó lọ mú Mr. Sabiu Yusuf alias Túndé, ó fi ṣe PA, personal assistant to the President of Federal Republic of Nigeria. Hey! Túndé gbọ́n o. Ah, ó ṣe oríṣiríṣi tó yẹ pé bóyá wà yẹn, immunity wà lórí ẹ̀. Kò tí ì yé yín, ó máa tó yé yín. Ẹ jẹ́ àka àwọn owó yẹn tó mo fẹ́ kó rí ẹ kẹ́lómi wo sùsù báyìí kó fọ́ orí mọ́ gírí. Lẹ́yìn tẹ̀ ń jà torí ẹ̀sìn tẹ́ ẹ̀ mọ̀ kan tó kàn lọ́rọ̀ yín. Ṣùgbọ́n mi ìbá yín wí o, most yín, Sabiu Yusuf lórúkọ yín, ẹ kàn fi style jẹ́ Túndé ni. Tá bá ti rórúkọ yín tẹ̀ ń jẹ́ adé kinní kan kìí, tá bá ti rí comment yín, by their comment you shall know them. Àmọ̀pẹ́ yín ni, àmọ̀pẹ́ yín ni. Àwa Yorùbá là ń ṣe bíi kọ̀ǹgọ́mú sọ̀ǹgọ́mú tá a believe pé ẹjọ́ rẹ̀ fún wa. Ṣe bá a ti rí Mufti Ìwó tó ń sọ pé àwọn Yorùbá fẹ́ bá àwọn Ìlọrin jà? Ṣe bá a ti rí yẹn náà? A dẹ̀ ti rárìn kan náà lórí Facebook tó ní ẹ yìí, sister mi Yorùbá wù. I am not your sister. I don't know you, you don't know me. Who is your sister? Tẹ́wọ́ fẹ́ kí Yorùbá nation dúró, ẹ kínní kan ẹni dáadáa kí mùsùlùmí. I don't know you, you don't know me. How dare I be your sister? Abeg, waka go front, waka pass. Ẹ wo, ẹ já continue, ẹ já kà síta fún yín o, kó lè bá sẹ́gẹ́lẹ́ mẹ́ǹgẹ̀. Shocking as Emefiele chairman tuale bàbò ọmọ oró emele fi emele àwọn nìyẹn, bàbá nìyẹn tí wọ́n fi ebi pa everybody, tí wọ́n kó cash ńlẹ̀, cashless policy. Ìlú tẹ́bi ti ń pa wá, wọ́n tún introduce cashless policy fún yàrá ta àti iye elépo. Ẹ já continue. Shocking as Emefiele refund ₦4 trillion. Chai, trillion, not even million. Èèyàn mélòó gan ló wà Nàìjíríà? ₦4 trillion kan, then another $500 million. Ah, mo rẹ́rìn, mo fẹ́ kó dùn yín ni. Ṣé bá sọ̀rọ̀ Yorùbá nation, ẹ lè fẹ́ Yorùbá nation, ẹ bá ní kí kó lè bá a dùn yín ni. $500 million, another $275 million. Ó shock me bákan. Then another 1.5 trillion, not million, not billion, trillion naira. Ah! Former CBN governor Túndé, then lórí tọ́ọ̀nù yẹn, Túndé Lemo, $500 million embezzle allegedly, àbí ká sọ bẹ́ẹ̀, embezzled, because àmọ́ ibi tí wọ́n ti bíá wọ́n ní embezzled from taxpayers' money. Owó tax tẹ̀yìn san, tèmi san, tí bàbá mi san, tí bàbá ti ń san, àwọn àpò sì pọ̀ jù, kò yẹ kó kàn yín, ó yẹ kébi pa yín dáadáa torí pé ẹ̀sìn lẹ gbójúlé. Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ fẹ́ sọ náà, ọ̀rọ̀ ara yín ṣe àwọn òun yín fẹ́ fi ibi pa yín dáadáa ni. 500 from taxpayers' money. Túndé yẹn lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Túndé ṣùálẹ̀ o, bàbá àwọn náà bí ọmọ Ó lè má yé yín dáadáa. Yusuf Sabiu alias Túndé, $500 million. Òun ló bí ọmọ ọdún 6 tí wọ́n bá $275 million l'account ẹ̀. Ó shock, ó máa shock gan, máa ń shock èèyàn bẹ́ẹ̀. That is the most shocking. Assistant nìyẹn, PA Buhari. Àwọn special investigator tó ń ṣe Ọ̀sáyàndé Abaze and community and committee, òyìnbó pọ̀ jù. Àwọn yẹn gangan ni wọ́n ṣe investigation yẹn tó dẹ̀ fi cast sọ́gọ́. Last last, e don cast na everybody go chop breakfast ṣááyò. Ibi tó ti cast nìyẹn, ẹni tó gbó yẹn tó tú àṣírí yẹn jáde nìyẹn. Ah, ẹ lọ pé lẹ́nu tó mẹ́ta yìí ní Rabiu Nuhu Ribadu ló bọ́ta, ló ní Tinubu ó ní bankrupt ní Tinubu inherit from Buhari's government. That is to tell us pé wọ́n ní gbèsè ní Tinubu bá ń lẹ̀. National Security Adviser ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o, Nuhu Ribadu ló sọ bẹ́ẹ̀. Àwọn National Security Assistant, National Security Adviser to Nigerian government. Now, owó yẹn, kí lẹ̀yin rò pé máa fowó yẹn ṣe? Ibo lẹ rò pé owó yẹn máa wọ̀? So Nàìjíríà ní àdúrà owó yìí nílé lọ́wọ́ èèyàn, wọn ò dẹ̀ tí ì gbà nǹkan kan o, lọ́wọ́ èèyàn kan àbẹ́yàn méjì. Let's go this way: $275 million ní account ọmọ ọdún 6, then $500 million ní account bàbá ẹ̀. That is almost $1 billion ní ọwọ́ bàbá kan pẹ̀lú ọmọ ẹ̀ ọmọ ọdún 6. Almost 1 billion, that's 775 million. Tó bá lè níyẹn ní cash, kí ni asset tí wọ́n ní? Oh fine, bí wọ́n ṣe kówó yẹn, kí ló dé tí wọ́n fi owó yẹn invest sí Nàìjíríà? Ok, báyẹn jí owó yẹn, kí ló dé tí wọ́n fowó yẹn dá oko òwò lẹ̀? Kí ló dé tí wọ́n kàn lọ kówó yẹn pamọ́? Kí ló dé tí wọ́n fowó yẹn ṣe ń tó dáa sí Nàìjíríà? Kí ló dé táyé ò rí wọn bí ẹni tó lè solve problem Nàìjíríà? Mélòó gangan ni Nigerians tó wà ní Nàìjíríà? Adúrò owó yẹn wà ní Nàìjíríà àwọ and the list nìyẹn o. Kí lẹ́yìn wá rò pé máa ti di owó yìí jáde? Owó tí wọ́n gbà yìí, kí lẹ́yìn rò pé máa ti di owó yìí jáde? Nígbà tí Buhari, tí gbogbo wa mọ̀ sí the man of integrity, but ah, Buhari is a man of integrity o, gbogbo ó lè gbé, ó lè gbà náà ló máa jẹ́. Ẹ mọ ọdún tí wọ́n ti ń recover owó Abacha, owó Abacha. France ṣẹ̀ṣẹ̀ tún dá ìmọ̀ye owó padà ń jọ̀wọ́ ni. Yet Nàìjíríà ń lé sí ni, Nàìjíríà ń kókókókókókókó sí ni. Nigeria is a country where the rich are getting richer and the poor are getting poorer. How long do we continue like this? And you still want us to remain together? No, kò yé mi. Bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀. Wọ́n ní democracy ò lè work in Nàìjíríà. Ọbásan sàálẹ̀ o, bàbá àgbàlagbà. Wọ́n ní democracy ò lè work in Nàìjíríà. Bàbá, tó bá yẹ pé Òbí ló wọlé ni, ẹ̀ ní sọ bẹ́ẹ̀. Ògún gbọ́. Every one of you, ẹ̀ ń roko sí ọ̀dọ̀ ara yín ni. Tó bá yẹ pé Òbí ló wọlé, ẹ̀yin ò ní sọ bẹ́ẹ̀. And we remember Baba Tinubu has once said, "I don't believe in one Nigeria." So bá yẹ pé Òbí ló wọlé, àwọn náà máa sọ pé democracy ò lè work in Nigeria. Èyí tó bá ti favour yín lẹ máa ń ṣe, kì í ṣe tó bá favour aráàlú. Tó bá pé Àtìkù ló wọlé ni, Gbogbo owó tá à ń rí kì bá má jáde. Àtìkù tó á lè o, àbọ̀ onífàájì, òun láìkì fàájì. Tọ́pẹ́ Àtìkù ló wọlé ni òun ìlú lè má le tó báyìí, ebi lè má paráàlú tó báyìí, torí Àtìkù akọ̀ máa tà wá lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹni tó bá ti mú òun lọ́dọ̀ China nìyẹn, China náà máa tà á fún. Àtìkù òun oníbàyín jà, akọ̀kọ̀ iná sọ́dọ̀ akọ̀ máa tà wá lẹ́yọ kọ̀ọ̀kan náà, á lẹ pépà mọ́ wa lára for sale, torí á ta everybody, á ta everything, á tún máa wá ta everybody lẹ́yọ kọ̀ọ̀kan. Ọbásanjọ́, you say democracy cannot work in Nigeria. Kí ló ná yín láti support Yorùbá nation? Ṣùgbọ́n irọ́ ni, torí pé opponent yín ló wọlé ni. Tó bá yẹ pé Òbí náà ló wọlé, nǹkan opponent yín náà máa sọ nìyẹn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wá àwọn adúrú owó tí wọ́n mélòó gan-an gbà lọ́wọ́ ọmọ Yorùbá. Abacha, ṣé Yorùbá ni? Bóyá tó ti ń loot owó láwọn Yorùbá tó bá gbàdí ẹ̀yin Yorùbá yìí náà, nídìí yín ò ní rún o. Ṣùgbọ́n pẹ̀lẹ́ ẹ̀kan ó yá ju pẹ̀lẹ́ ẹ̀kan lọ. If Buhari PA can loot all those money, ìyẹn tó dẹ̀ sì rí nìyẹn o, under the nose of Buhari, and nothing happened. This is the man you called man of integrity for us, Baba Tinubu. You brought Buhari to us, you call him man of integrity. Yes. Ọmọ báyọ̀ wáṣẹ́ ni wọ́n kì í báyọ̀ ṣiṣẹ́. Ẹ ti bá Buhari wáṣẹ́, ó dẹ̀ ti mú alẹ́ pọn, ó ti rún ẹ̀pọ̀n wa. But I can still remember when he was going, he said, "You will miss me." Nigerians are now missing Buhari. They are now missing Buhari. Oh, even we here, we are now complaining. Dọ́là lọ sókè, àwa ń ṣiṣẹ́ ń bí, à ń send ẹ̀ sí Nàìjíríà, àwọn ará Nàìjíríà fi ń jẹun. Báwo ni ò bá ṣe dùn tó kí Nàìjíríà dẹ̀rọ̀, kó máa rí owó ń bẹ̀? Yìí táwa bá ṣe ìwọ̀fà ẹ̀ níbi bíi owó táwa bá rí, ká máa fi maintain ara wa, ká máa fi tún lè ṣe. Ǹjẹ́ a lè wálé? A lè wálé. Wọ́n jí wọn gbé o, wọ́n fáwọn lẹ́pọ̀n o, wọ́n gé wọn lórí o, wọ́n gé wọn lọ́rùn o. Ariwo yẹn ló ń káàkiri. So how long la máa continue báyìí? Ṣé bó ṣe máa lọ lélẹ̀? Adé ń sọ pé a fẹ́ gba Yorùbá nation. Ẹ̀yin bàbá yẹn kọ ẹ support Bàbá Ọbásanjọ́. If this is the case, if ẹ ti mọ̀ wípé democracy ò ní ṣiṣẹ́ Nàìjíríà, because ìlú tí democracy bá ti máa ṣiṣẹ́, á jẹ́ pé ìlú tó yẹ pé a jọ wà pọ̀, orúkọ kan là ń jẹ́. Amẹ́ríkà, èdè kan ni wọ́n ń sọ. Àgànà tó bá gbọ́ ní Jersey, àgànà ló máa gbọ́ ní Bronx. Àgànà rárá Brooklyn máa sọ fún ẹ. Bí New York ṣe ń sọ àgànà, bẹ́ẹ̀ ni àwọn California ń sọ àgànà. Àgànà àwọn ọ̀nà àgànà ni wọ́n ń sọ. Ẹlẹ́mìí ọmọ Nàìjíríà, bí Ṣúkùdì bá sọ̀rọ̀ sí, mi ò gbọ́n tó sọ. Bí Musa bá sọ̀rọ̀ sí, mi ò gbọ́n tó sọ. Likewise, àwọn náà ò gbọ́ tèmi. Àgàgà àwọn Kàlàbà ń pọ́n pọ́n ń pọ́n, táwọn náà bá sọ tí wọ́n ń sìn, wọn ò gbọ́ tèmi, èmi ò gbọ́ tiwọn. Then báwo ni democracy ṣe fẹ́ ṣiṣẹ́? Because gbogbo ẹni tó bá ń débẹ̀ á fẹ́ máa roko sọ́dọ̀ ara ẹ̀ ni. There's no doubt about it. Gbogbo èèyàn kéèyàn tó bá ti ń débẹ̀, wọ́n á fẹ́ máa jà forí ẹ̀ ni, kò sí jà fojo mọ́. Everybody fẹ́ máa jà sápò ara ẹ̀. And you want us to continue like this? Ó máa lẹ́tì kẹ́ o, ojú everybody máa bó níbi tá à ń bá lọ yìí. Ah, ó máa dùn ẹnìkan jẹ ẹnìkan lọ. Imagine this. If we are talking about this, pé ẹ Sábìù Yusuf ó kówó pamọ́, ó kó 500 million. Ìwọ tó ń jà sẹ́sìn, béèrè lọ́wọ́ rẹ̀. In the next 10 years, ọmọ tí wọ́n fi 275 million s'account ẹ̀, ọmọ ọdún 6 tó ní $275 million ní account ẹ̀, ipò wo ló máa wà ní next 10 years? Owó yẹn máa yíìdì sí ni o. Wọ́n á máa yá àwọn báǹkì agbowó yẹn sọ́dọ̀. Dọ́là ń sàmọ́ etí dọ́là ń lọ ìsìn lórí Tap Tap Send is ₦1,130. Mo ṣe ń kẹ́ ló bá wa download Tap Tap Send. Ẹ lo promo code Abiola TTS, First transaction yín, ẹ lè gba $10, ẹ lè gba £5, ẹ lè gba €5, according to iye owó yín. Ẹ ti ẹ̀ dán wò kẹ́ pé rere lolúwa. Wọ́n wà safe and secure, tested and trusted. Tap Tap Send, TAPTAPSEND, tap bí tap tẹ̀fí ń ṣí omi. Ẹ kọ́ lẹ́ẹ̀mejì, ẹ dẹ̀ kọ́ send. Ẹ lè máa send owó sí Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ní project, ẹ̀yin tẹ́ fẹ́ fún yàn lówó ńlé, because àwa náà là ń ṣiṣẹ́ bíbí, àwa là ń ṣèwọ̀fà tá à ń send owó sílé. The next 10 years, ibo ni ọmọ yẹn máa wà? Ìwọ ti dàgbà, ó ti ń yọrun funfun o, yet you're on the internet, ò ń bá àwọn èèyàn jà. Ẹ bú Muhammadu, ó ti bú Jésù. Àwọn olóṣèlú, wọ́n rí ẹ̀sìn as tools. I am not saying you should not be religious, but ǹjẹ́ o mọ nǹkan tó kù láyé ẹ̀? Ṣé o mọ ohun tó fẹ́? Most of you, ẹ̀ mọ̀ tẹ́ fẹ́ ni ẹ ṣe ń pariwo ẹ̀sìn, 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 ẹ̀sìn. Ọmọ yẹn, sọ fún mi, 10, 15 years, bí ò ṣe ní rán àwọn ọmọ tiẹ̀ ń ṣẹ́ nísìnyí. Most àwọn ọmọ ti drop ní school, wọ́n ti drop out ní school o, tí wọn ò lè lọ sí school mọ́ o. Báwo ni ọmọ tí 275 million wà lákàùntì ẹ̀, next 15 years, tówó yẹn á ti yield interest, more and more interest, and the rate tí dọ́là fi ń lọ nísìn, ètò máa padà ṣe owó yẹn sí náírà ní 20, 20, 15, 10 years to come, ní bí Nàìjíríà ṣe ń lọ yìí o? Because if man of integrity cannot do it, and Nuhu Ribadu has came out. Tẹ́bà mọ̀ Nuhu Ribadu, ó ní national security adviser to the government of Nigeria, national security adviser to federal government of Nigeria, came out and said bankrupt ní Tinubu bá. Ó ní gbèsè, you don hit my car, gbèsè rẹpẹtẹ. Ó ní gbèsè rẹpẹtẹ ní Tinubu bá ń lẹ̀. Ó ní Nàìjíríà ti jẹ gbèsè kalẹ̀. Then kí ló wà lẹ̀ tí Tinubu fẹ́ tà? Bàbá bá là búlù, ṣé bàbá máa ta, ọ máa ta fìlà wọn ni, àbí jígí Bọ́lá, ìgò ojú wọn náà máa tà láti fi san gbèsè Nàìjíríà? And you still insist pé ká sì dúró lẹ́yọ̀kan. Oh fine, ọ̀dà ẹ gbọ́gbọ́, ọ̀dà àbáhùn, ọbẹ̀ tà àbáhùn. Let's continue standing as one Nigeria. Tinubu náà sọ pé gbèsè lòún bá ń lẹ̀. When kíní ń lọ, Jonathan, ó ní you will miss me. When he left, we miss him. When Buhari came, when Buhari was going, ó ní you will miss me. When Buhari left, we miss him. When Baba Tinubu came in, coming now, we never know, we never can tell if we will miss Tinubu when Tinubu left again. Ẹ dákun, ebi lájọ́ tí Nàìjíríà tún ti ń jẹ ìyà, wọn ò tí ì jẹ́rú ìyà eléyìí rí. Ebi ti ń pa àwọn èèyàn kú. Ayé àtijọ́ wá níṣòro èkó ebi ń títì àti ń rògbò ebi nísìn. Òkú ebi ti ń wà everywhere and there. Ebi ti jẹ́ kẹ́lòmíì wọ depression, ẹlòmíì ti ń lọ pokùnso, ẹlòmíì mo gbọ́ tààfà kan, àwọn aláìnílàákàyè, ó ní ìṣẹ̀ṣe ló mú ìpokùnso. Ó ní ibi ní ìṣẹ̀ṣe ṣe fún Nàìjíríà, ló ṣe fún ilẹ̀ Yorùbá. Ó nítorí pé ìṣẹ̀ṣe ló yẹ káwọn èèyàn máa pokùnso. Ṣe rí àwọn tẹ̀ ń wò yẹn, àwọn bàbá tẹ̀ ń wò yẹn tó ń sọ dáadáa lẹ́nu yẹn, ògún gbọ́ wọ́n níbi táwọn ti ń gba kúnkúṣì tiwọn tí wọ́n fi ń tọ́jú àwọn ọmọ wọn. Ìṣẹ̀ṣe ló mú ìpokùnso wá. So àwọn tẹ̀bí ń pa ń sìn, àwọn kan náà mú pokùnso mọ́. They bring the ẹ̀ṣẹ̀ ìjọba, wọ́n á gbé sórí ẹ̀sìn fún yín, tó wọ́n mọ̀ wípé ẹ̀sìn yẹn náà wọ́n lè fi blindfold yín, tí ẹ̀yin ò fi lè mọ ibi tẹ́ ń lọ. Ẹ̀sìn yẹn náà máa fi blindfold yín. Ẹni tẹ́bi pa tó wọ depression, tó lọ bẹ́ sómi, ìṣẹ̀ṣe ló jẹ́ kó ọmọ tó yìí ó gbọ̀n ẹ́. Ọmọ ẹ gọ̀, ẹ ní ó máa kú. Ikú kí ló máa pa ọmọ tó bá gọ̀? Bí òun ṣe kú àgọ̀, wọn lọmọ wọn gọ̀. Ẹni tí ò bá ti kú, kí ni ó pa ọmọ gọ̀ tí yóò bá ṣe pàgọ̀ náà? Ẹ̀dá mi má máa ṣe mí ní sùn gọ̀mù tágọ̀ ń pa.
Tí ó bá wá sí àgọ̀, wọn alẹ́ ní ìṣẹ̀ṣe ló ẹni tó pokùnso, ẹni tó jẹ kínní, ìṣẹ̀ṣe ló fà á fún wọn. Ẹ̀sìn ò jẹ́ kẹ́ rí ibi tẹ́ ń lọ. And àwọn olóṣèlú, they will continue winning. Bẹ́ẹ̀ ni, tá a bá ti jára wa nísìn, tá a gbà kí àwọn kan kí wọ́n sọ Yorùbá Nation di distraction mọ́ wa lọ́wọ́, kán máa wá kán ní ẹ kinní kan Awíkókó ṣe gbá ẹrẹrẹrẹ tá sọ dé èébú. Those people are just distraction. Tá a bá ti sọ̀rọ̀ pẹ́ńkẹ́ lórí ọ̀rọ̀ wọn, ká mẹ́nu kúrò ní kó máa pé every time, every day, táwọn èèyàn wá fẹ́ tó máa gbọ́ ni pé kinní kan sọ pé kinní kan. Àwọn ẹlẹ́ja tútù, wọ́n ti lọ fàyè wọn jẹjà ní Àbújá. Last last, kí náà bá bọ̀? Zero náà bá bọ̀ ń bẹ̀, òdo náà bá bọ̀ ń bẹ̀. Ọmọ Yorùbá, àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹ jẹ́ ká ní focus, ká mọ bí tá à ń lọ. A sọ pé àmọ́ ń tá a fẹ́ ni. Ok, ẹ jẹ́ pọ̀ṣù ń tá a fẹ́. Ṣe báwọn kan ni wọ́n ṣe one year ni. Tá a bá ti gba Yorùbá Nation, a máa kọ́ psychiatric hospital tó máa tọ́jú, tó máa wo brain àwọn èèyàn wò. Ẹni tí ò bá gbádùn, kí wọ́n fún ní proper medical care. Àwọn èèyàn náà wọ́n ṣe kí lórúkọ ẹ̀, one year anniversary independent, one year anniversary, wọ́n ti gba òmìnira nation. Reclamation, sanclamation, pemplemation, oúnjẹ tó wọ́n ní Nàìjíríà nísìn, ṣé àwọn òmìnira nation, ṣé price oúnjẹ tí wọ́n yàtọ̀? Tó ṣe máa bá mi pín fídíò yìí tó máa kan àwọn òmìnira nation nìyẹn. Insecurity Nàìjíríà, táwọn ọmọ òmìnira tí wọ́n yàtọ̀? Àwọn tí wọ́n ṣe one year anniversary, not even Aláròye newspaper, not even Punch tiẹ̀ tún tó, Punch tún ga nínú ayé, The Sun náà tún ga nínú ayé. Àwọn pépà tó ṣẹ̀ṣẹ̀ ń jáde, not even one, not even half of it ló máa gbé. Amẹ́ríkà bá ń ṣe independent ẹ̀, ti rí gbogbo ẹ̀ everywhere. Tí everybody bá ń ṣe independent wọn, ẹ̀ rí. Oh fine, bóyá tó pé àwọn àti Nàìjíríà ń jà ní Nàìjíríà ò ṣe gbé independent wọn. Newspaper tí wọ́n tó gbé dà, wọ́n kàn tán yìí ni. Kí ni mo sọ fún yín? Pé ṣe mo máa ṣe imagination nation lélẹ̀ títí láéláé. A sọ fún yín pé most àwọn tó ń lead yìí, wọ́n ní bipolar. They live in imagination. Wọ́n rí àwọn bẹ́ẹ̀ ni pé àwọn wà nínú nation. Ẹ rí Queen Bee, ẹ ti gbọ́, Queen Bee ló ń sunkún káàkiri yìí. Yes, mo kó máa sunkún. Ó sun kí ẹ pé ó sunkún gidi rọ. Maybe on next show mo lè play ẹ fún yín. Queen Bee sun ẹkún gidi, òun dẹ̀ ń sunkún lọ́wọ́. Àwọn kan náà embezzle owó. Wọ́n ní the $500 million was embezzled, allegedly embezzled from taxpayers' accounts, àbí taxpayers' money, was allegedly embezzled from taxpayers' money, $500 million. Ọmọ ọdún 6 ni wọ́n rí $675 million lákàǹtì ẹ̀yìn. Wọ́n wá ní kẹ́yìn òmìnira kẹ́dá $1 million. Ẹ continue kẹ́ bẹ̀rẹ̀ sí ní dà. Kí ni mo sọ fún yín? Ẹ continue kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní dá $1 million. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó sunkún kúrò ní òmìnira ni. Ọ̀jẹ̀lì jẹ̀líǹkò, àáfà jẹ̀líǹkò, ó sunkún kúrò ní òmìnira ni. Ọmọ àtìrí sí Angelina, bí kí lórúkọ tiẹ̀, ó sunkún kúrò ní òmìnira ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Queen Bee, òun náà ti ń sun tiẹ̀ lọ́wọ́ báyìí. Ó ti dárúkọ Onítìrí gbàngàn, oníṣòwò tóun náà ṣó nítìrí náà rú ẹ̀ ni. Òun náà sunkún kúrò ní òmìnira ni. So ẹ̀yin tẹ́ ń dáwọ́ lọ nísìn, ẹ máa dáwọ́ yín lọ o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gọ̀ yín kó gbọ́n, kí ẹni tó gbọ́n kó lè rẹni kó tú jẹ bí iṣu.
Kó lè jẹ́ ṣàmùṣàmùṣàmùṣàmù, kó lè jẹ́ bàṣùbàṣùbàṣùbàṣù, kó lè jẹ́ wàlàwàlàwàlàwàlà. Last last, ojú everybody máa bó. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mo ń jẹ́. If you are seeing me for the first time, kò sí wàhálà, kó lé subscribe button yẹn wà lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ yẹn. Ẹ kàn ra gbọ́wọ́ lé báyìí kẹtẹ̀. Tẹ́ bá ti tẹ̀ tán, ẹ notification button yín ó wà ń bẹ̀. Wọ́n á bí pé ṣé personalize ni àbí all? Ẹ̀yẹn tẹ́ sí all. Tó bá ṣe ń lọ, á máa mú wá fún yín. Tó lọ́ọ́ máa fi bá wa ṣe, tó lọ́ọ́ máa fi kó sí àwọn bàbá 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 yìí nínú. Torí wọ́n tí Tinubu náà ń yá lọ́wọ́ yìí, Ògún gbọ́, àwọn náà ti ń fara ya. Ẹ lè má mọ̀, àwọn náà ti ń bínú, ó ń di gbàsgbòs gbàsgbòs lábẹ́lẹ̀. Àwọn náà sọ kí Tinubu lọ́dún 4 kó bọ́lẹ̀ ni, kó wọ́n sọ rice di 50,000 pa bóyá pàpà àdìríkà, kó jẹ́ everybody tó wà wá bó sí. Bóyá gbà yẹn lọmọ Yorùbá máa jí lójú oorun, lè máa kó nínú imagination yín. Gbogbo bẹ́ẹ̀ yé ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí, gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe òṣì yín nínú platform yín pẹ̀lú wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n àwòrán yẹn fracas tọ́ta bá kàn wọ́n pé jẹ́ kí n pa àwọn ọmọ tèmi lẹ́rìn jọ́ tí mo bá wò mo ráyà ti ṣe ṣó láti pa ẹ̀yìn tèmi lẹ́rìn, I will play it for you. You will hear their voice, bí wọ́n ṣe ń ṣe rádaràda nínú platform, tí wọ́n ṣe ń jẹ oúnjẹ imagination. Wọ́n ṣe party, wọ́n gba nation imagination. Àti gba nation wa o, àti gba ilẹ̀ wa o, on imagination. Wọ́n ṣe party on imagination. Wọ́n ń jẹun lórí platform on imagination. Wọ́n ya fọ́tò oúnjẹ, fídíò oúnjẹ, wọ́n ṣe, wọ́n jù sínú platform and wọ́n dẹ̀ ń jẹ, wọ́n ń jẹ àgbàdo onúgò, ẹdìyẹ, wọ́n dẹ̀ ń jẹ àgbàdo onúgò, ẹṣin inú ìwé ẹdìyẹ, wọ́n dẹ̀ ń gùn. Èmi màá ríro eléyìí rí o. Ọ̀rọ̀ wọn ń fàdúrà. Ẹ̀yin omi òmìnira, ọ̀rọ̀ yín ń fàdúrà o, ọ̀rọ̀ yín ń fàdúrà o. Bàbá ló lè ṣe, bàbá ló lè ṣe o. Ọ̀rọ̀ yín ń fàdúrà o, ọ̀rọ̀ yín ń fàdúrà o, ọ̀rọ̀ yín ń fàdúrà o. Ẹ bàbá ló lè ṣe, bàbá ló lè ṣe o. Ọ̀rọ̀ yín ń fàdúrà, ọ̀rọ̀ yín ń fàdúrà. Ẹ̀yin ọmọ mi òmìnira, nǹkan ti ṣe yín. Ẹ ṣe, mo ń lọ, mo ń bọ̀. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. In case you are seeing me for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yòlóye sí òpè méjì lónìí. Á sùn sókè kí má bàa ẹ̀ ń ta ẹ̀. I love you so much. Mo nífẹ̀ẹ́ yín. Ó dàbọ̀.